Ẹ káàbọ̀ sí ọjọ́ òní, ọjọ́ 14 nínú oṣù kínní ọdún. Lẹ́ẹ̀kan sí, a tún fi àkókò yìí rán wa létí ká lọ sí Play Store láti download app wa, ká ba lè máa rí wa wò lóòrèkóòrè àti ní gbogbo ìgbà. Bákan náà, ní orí YouTube, àwọn fọ́nrán èyí tí a ti ṣe sẹ́yìn àti èyí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa rí wa wò ní ti Dáúsìsì Ọ̀ṣun lórí YouTube bákan náà. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọjọ́ òní. Bàbá mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ inú ọ̀rọ̀ mímọ́ rẹ, wá mí sí wa.
Àmín.
Wá ràn wá lọ́wọ́.
Àmín.
Jẹ́ kóore ọ̀fẹ́ rẹ ó tó fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa la mú láti ní ìwé Hébérù orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5. Hébérù orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5. Nítorí pé kì í ṣe abẹ́ àwọn áńgẹ́lì ni ó fi ayé tí ń bọ̀ tí àwa ń sọ̀rọ̀ rẹ̀ sí, ṣùgbọ́n ẹnìkan sọ níbìkan wípé, kí ni ènìyàn ó fi ṣe ìrántí rẹ̀, tàbí ọmọ ènìyàn tí ó ń bẹ̀ ẹ́ wò? Ìwọ dá rẹ̀lẹ̀ díẹ̀, ìwọ dá rẹ̀lẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, ìwọ fi ògo àti ọlá dé e ní adé, ìwọ sì fi jẹ olórí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìwọ fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Nítorí ní ti pé ó fi ohun gbogbo sábẹ́ rẹ̀, kò kù ohun kan tí kò fi sábẹ́ rẹ̀. Ṣùgbọ́n nísinsìnyí àwa kò tí ì rí i pé a fi ohun gbogbo sábẹ́ rẹ̀. Àwa rí ẹni tí a dá rẹ̀lẹ̀ díẹ̀ ju àwọn áńgẹ́lì lọ, àní Jésù, ẹni tí a fi ògo àti ọlá dé ní adé nítorí ìjìyà ikú, kí ó lè tọ́ ikú wò fún olúkúlùkù ènìyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí pé ó yẹ fún un, nítorí ẹni tí ohun gbogbo ṣe wà àti nípasẹ̀ ẹni tí ohun gbogbo wà, ní mímú àwọn ọmọ púpọ̀ wá sínú ògo, láti ṣe balógun ìgbàlà wọn ní àṣepé nípa ìjìyà. Nítorí àti ẹni tí ń sọni di mímọ́ àti àwọn tí à ń sọ di mímọ́, láti ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo ni gbogbo wọn. Nítorí èyí tí kò ṣe ìtìjú láti pè wọ́n ní arákùnrin, wípé èmi ò sọ̀rọ̀ orúkọ rẹ fún àwọn ará mi, ní àárín ìjọ ni èmi ò kọrin ìyìn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí wa fún ti ọjọ́ òní, òun ni a pè ní Jésù san gbèsè nítorí ìgbàlà wa. Jésù san gbèsè nítorí ìgbàlà wa. Lọ́fẹ̀ẹ́ ni a fi ẹ̀bùn ìgbàlà fún gbogbo àwọn tí ó gbàgbọ́ ní orúkọ Jésù. Ṣùgbọ́n ó níye lórí púpọ̀ púpọ̀, nítorí pé arákùnrin kan, ọmọ Ọlọ́run kan tí a rán sínú ayé ló fi ẹ̀mí ara rẹ̀ san gbèsè yìí. Lóòótọ́ ó jọ ọ̀fẹ́ lójú wa, ṣùgbọ́n kì í ṣe ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ó ní láti gba ẹ̀mí arákùnrin kan fún ìràpadà gbogbo aráyé. Ó ná ẹnìkan ní ẹ̀mí rẹ̀ láti jogún ìgbàlà fún aráyé. Ó jọ ọ̀fẹ́ lójú wa torí pé a ṣiṣẹ́ fún, ṣùgbọ́n ẹni tó ṣiṣẹ́ fún kì í ṣe ọ̀fẹ́ lọ́dọ̀ rẹ̀. Ó ná ní wàhálà, ó ná ní ìrora, ó ná ní ìnira, ó ná ní ìdààmú, ó sì ná ní ikú pàápàá ọjọ́ mẹ́ta kó tó di pé ó jíǹde. Nítorí náà, Jésù san gbèsè wa láti fún wa ní ìgbàlà. Kò sì yẹ kí ohun tó san fún wa yìí kó já sófo lórí ayé wa. Mo bá fọ́nrán kan pàdé nígbà kan tí arákùnrin kan ń sọ fún wa wípé bí Jésù bá tilẹ̀ san gbèsè, ǹjẹ́ yóò béèrè, ǹjẹ́ ó dá àwọn tó tiẹ̀ san gbèsè òun fún mọ̀? Àmọ́ ló máa dé ọ̀run, ìgbà tó bá débẹ̀ ló máa tó mọ bíbẹ̀ ó ti rí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ bí ọ̀rọ̀ eré, wọ́n á débẹ̀ kan tó róòótọ́, wọ́n á ya adọ́run mòótọ́. Ṣùgbọ́n òmùgọ̀ ènìyàn ni yóò ya adọ́run mòótọ́. Ìbá dára, kò sì ní náà ní nǹkan kan láti gba Jésù lé Olúwa àti Olùgbàlà lónìí, kó ju pé kó wá dé ọ̀run tán, kó wá rí pé ẹni tó gbà nígbà tó wà nú ayé, òun gan ló wá jẹ́ kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn ayérayé fún ọ. Òun gan lẹni tó ní ibi tó ti ń lọ, tó ti ń gbúròó rẹ̀, paradíṣe, òun gan ló yóò ṣílẹ̀kùn bẹ̀ fún ọ. Ṣé ẹni tó gbà nú ayé, òun ni ó wàá gbà ọ́ nígbà tí o kúrò nú ayé? A máa ń sọ nílẹ̀ Yorùbá wípé gbà mí nígbà òjò, kémi ó gbà ọ́ nígbà ẹ̀rùn. Nígbà tí Jésù ti yọ̀ǹda ara rẹ̀ fún ikú orí àgbélébùú láti gbà wá, Tó sì wá fún wa láǹfààní wípé nígbà tó ń jìyà nítorí wa, káwa náà gba ìfẹ́ rẹ̀, ká gba ìlànà rẹ̀, ká mú ìfẹ́ rẹ̀ ṣẹ nínú ayé, ká sì máa polongo ọ̀rọ̀ rẹ̀ fún àwọn ẹlòmíràn tó sì ń wà nínú òkùnkùn. Ká wá rò pé àwa la gbọ́n, àwa ń ṣèfẹ́ inú ara wa. Báwo ló ti já sí? Ìrètí wo la ní lọ́dọ̀ rẹ̀ nígbà tá a bá padà yọjú sí? Ṣé a rò pé ó lè gbà wá wọlé ni? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Arákùnrin mi ní Olúwa, ǹjẹ́ kí la tilẹ̀ lè sọ nípa gbèsè yìí? Kí ni gbèsè? Irú gbèsè wo gan ni?
Tí a bá wò ó, a rí i pé Jésù san gbèsè. Gbèsè tó san náà ni pé ó fi ẹ̀mí ara rẹ̀, ó fi rúbọ.
Fún kí ni?
Fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. Ó ní gbèsè tí Jésù Kristi san. Bó o ṣe ń wò wá, arákùnrin àti arábìnrin, ó lè jẹ́ apànìyàn, ó lè jẹ́ olè. Jésù ti san gbèsè rẹ tó o bá ṣe kíni o, tó o bá ronúpìwàdà ni o. Tó o bá ronúpìwàdà, ó ti san gbèsè rẹ, ó ṣetán láti gbà ọ́. Irú ẹni bẹ́ẹ̀ tiẹ̀ lè wà nínú ẹgbẹ́ ayé, irú ẹni bẹ́ẹ̀ lè wà nínú ẹgbẹ́ awo. Ṣùgbọ́n tó o bá ṣetán láti yọ̀ǹda ọkàn rẹ fún Ọlọ́run, tó o bá ṣetán láti fi ayé rẹ fún un, Jésù ti san gbogbo gbèsè yẹn. O ò nílò láti fi ẹ̀jẹ̀ ẹyẹlé tàbí ẹ̀jẹ̀ ẹranko láti fi rúbọ mọ́. Bàbá wa nínú Olúwa, a sì rí i pé àwọn kan gan tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn gan, wọ́n lọ fi ń wẹ̀, wọ́n lọ fi ń ṣe ìràpadà ti tẹ̀mí. Wọn ò mọ̀ pé Jésù Kristi ti ṣe kíni, ó ti fi ẹ̀jẹ̀ ara rẹ̀, ó ti fi rúbọ, ó ti fi ṣe ìràpadà fún wa, ó ti san gbogbo gbèsè ẹ̀ṣẹ̀ wa. Gbèsè tí Jésù Kristi san nìyẹn.
Olùfẹ́, ǹjẹ́ ìwọ tilẹ̀ mọ̀ pé Jésù ti san gbèsè rẹ? Kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ san, ó tilẹ̀ ti san ká tó bí ọ.
Ti san.
Ìgbésẹ̀ kan tó kàn ní láti gbé ni pé kó o gba gbèsè náà pé a ti san ní orúkọ rẹ.
Ọ̀rẹ́.
Fi ìgbàgbọ́ gbà á wípé a ti san gbèsè rẹ lo tó lẹ́tọ̀ọ́ sí àwọn ìbùkún tó rọ̀ mọ́. Ṣùgbọ́n tó o bá ti gbà á, a jẹ́ pé gbèsè rẹ sì wà ńbẹ̀ o, ó sì san fún ara rẹ. Ṣó wá ṣeé ṣe fún ọ láti dá nìkan san gbèsè ara rẹ?
Kò ṣeé ṣe.
Ǹjẹ́ ó ṣeé ṣe fún ọ láti san gbèsè ohun tó o jẹ gbèsè rẹ̀?
Kò lè san láíláí.
Tó jẹ́ pé ìran ènìyàn ti jẹ gbèsè rẹ̀ kí a tilẹ̀ tó dá wa. Ǹjẹ́ ó ṣeé ṣe?
Kò lè san. Kò lè san.
Nítorí náà, o nílò Jésù nínú ayé rẹ, o nílò Jésù nínú iṣẹ́ rẹ, o nílò Jésù nínú ìrìn àjò rẹ, o nílò Jésù ní ọ̀nà rẹ gbogbo. Láìsí Jésù nínú ìrìn àjò ayé rẹ, ìṣòro wà fún ọ, ìdẹkùn sì wà. Nítorí náà, Jésù ti san gbèsè rẹ, ó sì ti mú ìgbàlà tọ̀ ọ́ wá. Fi ààyè gba gbèsè tó ti san nípa rẹ láti fẹsẹ̀ múlẹ̀ nínú ayé rẹ, kí ìgbàlà tó sì mú tọ̀ ọ́ wá kó ba lè jẹ́ ìpín tìrẹ. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Jésù Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé o ti gbà wá, o sì ti mú ọ̀nà ìgbàlà tọ̀ wá wá. A bẹ̀ ọ́, fi ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ fún wa, tó bẹ́ẹ̀ ká lè gba ìgbàlà rẹ sínú ayé wa, ká sì lè máa tọpasẹ̀ àpẹẹrẹ rẹ tó bẹ́ẹ̀ títí òpin ẹ̀mí wa.
Àmín. Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.